Ṣé bá fẹ́ fọkọ̀ ọkùn tó fẹ́ fẹ́ wa náà wálé. Gbà tó délé, ó bá wa bíi 10 tá à ń jẹun, 10 péré. Agbébàsí ẹ̀bà lẹ̀, bàsíà ọbẹ̀ lẹ̀, à ń jẹ. Wọ́n dẹ̀ kọlẹ̀ ẹ kálẹ̀ ó kálẹ̀ ẹ kálẹ̀. Ta nìyẹn kó wọlé o, wọ́n dẹ̀ wọlé. Bó ṣe rí wa lónìí ẹ́. Ìdòwú onísà lábẹ́ ní àwọn ọmọ yìí. Èmi náà wúlọ kábọ̀ wá padà. Èmi náà dẹ̀ wá tọ́ra mi. Bóyá lọ fẹ́ Jésù. Mo fẹ́ Jésù. Mo kọ̀yàwó. Mo léyàwó. Á fún lóúnjẹ. Á jẹ́ kó àwọn ẹ̀ṣọ́ oríire tí wọ́n bá ti mọ̀ náà kò sí. Àdàgbà ṣe bí 82 lèmi fẹ́ ṣe yìí. Àwọn náà ṣe 82, 90, 202 bóyá àti wọ́gbọ́n tó yí tàbí. Àwọn aládùúrà wọ́n máa ń pè ní kìnìún àdúrà. Wọ́n ní ara ló kú, ẹ̀mí òkú. Èmi lọ́mọ obìnrin àkọ́bí. Ọ̀nà tó lè fẹsẹ̀ mi sí ni mò ń tọ̀ yìí. Ẹni tó gbogbo ṣé tó lè ṣe fáyìn ṣáṣì àdúrà ló ń máa wọ̀. Ṣé tó bá múra ṣé kò fi tiẹ̀? Torí tó ti wà lọ́kàn wa. Àwọn èèyàn ló sọ fẹ́mi kéèmí máa wọ̀ èmi. Ṣáṣì àdúrà ni máa pẹ́ sílé mi. Gbọ́dọ̀ ṣe. Ó jẹ́ ọkọ téèyàn ò lè gbàgbé láíláíláí. Ọkọ ó ra ilẹ̀, ó kọ ebè, ó gbìn nǹkan sílẹ̀, ó dẹ̀ èyí tó wù nínú nǹkan tó gbìn làwa ń jẹ. Orúkọ yẹn lè ní ilé ìdílé bí ò bá sì tiẹ̀, wọn ò lè mọ èmi. Òun ló jẹ́ kọ́mọ yìí, orúkọ náà ló lè nílò káàkiri. Ṣé èèyàn lè gbàgbé orí ọkọ yìí? Ó dẹ̀ kú. Àwọn ọmọ tó fún mi bí kò jẹ́ kó yọ mí lẹ́nu.
Inú mi dùn láti wà mílíọ̀nù torí pé kí ni bàbá ta wá ṣe 40 years remembrance wọn yìí. Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí. Mi ò rò pé bóyá ìyá mi ti dé tàbí bàbá mi wọ́n ti dé kó nígbà tó kú. Wọ́n pè mí náà tí wàá darapọ̀ mọ́ òṣèré orí ìtàgé.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Torí ìlànà tó fílẹ̀ ní gbogbo àyè tọ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìlànà tó fílẹ̀ báyìí ní gbogbo wa ń tọ̀. Ọlọ́run ó dẹ̀ bá wa tún tẹ́ wọn sáfẹ́fẹ́ rere jù báyìí lọ. Kí màmá tó jẹ́ ìyàwó wọn, káwọn náà kán pẹ́ fún wa, kán sì wá jìnnà, kán sì wá jìnnà. Torí pé kí ni bí mo ṣe ń wọ àwọn pictures tí wọ́n kólẹ̀, tó yẹ pé gbogbo àwọn bàbá yẹn náà wà mí, àwọn bàbá àgbàlagbà, àwọn old school, àwọn bàbá gidi, bàbá tó jẹ́ pé Bàbá bàbá wa, àwọn tó jẹ́ pé wọ́n ti dàgbà, tó pé old school pictures tí mo rí lásán.
bàbá bàbá wa.
Ẹ wò ó, because àwọn kan náà ṣì ń bọ̀ lẹ́yìn tàwa náà, tó ẹ ká ṣe rere lórí rere tí bàbá ṣe àti rere tí màmá ṣe ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá wà mí lẹ́nu. Àìmọye àwọn tó yẹ pé mo ń rí nínú movie kó tó di pé mo jọ ìmọ̀ rí wọn bí lẹ́nu tí mi ò rí wọn rí. Lẹ́pẹ́ inú movie mo ti rò nígbà tí mo wà ní kékeré tí mo wo Àrélù, Ológòjì Gọ̀lọ̀, Fọ́pọ̀mọ́yọ̀, ẹ̀hún kí lórúkọ movie yìí o?
Ó pọ̀ díẹ̀.
Àwọn movie top scene, oríṣiríṣi movies lẹ́pẹ́ mo wò, mo rí àwọn bàbá yẹn bí lẹ́nu tí mi ò rí rí láyé mi àtàwọn màmá tí mi ò rí wọn yẹn. Inú mi dùn láti wá bí, inú mi dùn ládẹ̀ tí rí wọn. So I'm happy to be here tonight.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ kú dédé àsìkò yìí.
Yes, sir.
Ẹ ṣeun púpọ̀. Ẹ iṣẹ́ ìmọ̀polóko, ṣùgbọ́n ẹ tún bá wa dárúkọ yín fáwọn.
Orúkọ mi ni Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́ba Ìgbésí.
Ẹ ṣe mà. A rí i pé ẹ wà ní ìkàlẹ̀ níbí lónìí níbi ìrántí ikú bàbá tí wọ́n ti pé 40 ọdún báyìí. Wíwà níbí yín, báwo ló ṣe lọ́kọ́ lóde?
Inú mi dùn láti wà níbí torí bàbá náà ló máa ń kú fọmọ sí, so ọdẹ láti ṣe ìrántí wọn síta ayọ̀ tí kì í ṣe síbànújẹ́, torí wọn ò ráre kú. Ọlọ́run ò lè ṣe fún wọn lákùúfà kí ṣe pé wọ́n kú tọ́ bí ìyàwó tẹ̀lé wọn, àbọ̀mọ́ tẹ̀lé wọn, so ó ti gbọdọ̀ káwọn ọmọ kọ́ṣẹ́ yìí wọn, so inú mi dùn láti wà níbí báyìí.
Ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti màmá ìyẹn màmá rẹ̀?
Èmi làkọ́bí màámi. Èmi làkọ́bí màámi, àwọn ọmọ yòókù ń bọ̀ lẹ́yìn.
Bàbá nígbà yẹn wọn, irú èèyàn gan lẹ mọ̀ wọ́n sí?
Mo mọ̀ wọ́n sí ènìyàn dáadáa. Lóòótọ́ àwọn kéré díẹ̀ ń gbà yẹn. Aláàánú ènìyàn, alákíkanjú ènìyàn, ẹ tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ gẹ́gẹ́ bí ara ẹ̀, ẹ tí kò ní ìwà àgàbàgebè, onísùúrù, ìṣoníjàgídíjàgan, èèyàn dáadáa gidi ni wọ́n.
Ẹ ṣe. Àwọn ọmọ wọn, àwọn àmọ̀ràn wo ni ẹ lè gbà wọ́n? Lóòótọ́ àwọn náà ti di géńdé báyìí.
Bẹ́ẹ̀ni, àmọ̀ràn tí máa gbà wọ́n ni pé ẹni bí ni là ń jọ. Téèyàn bá jáde nílé eré, máa kọ́ ìṣe rẹ̀. Inú mi dẹ̀ dùn pé gbogbo ọmọ tó tara màámi jáde pátápátá ló kọ́ ṣe rẹ̀. Lórí ọmọ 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 ẹni ọ̀wọ̀ ní gbogbo wọn. Ẹ ní gbọ́ pé ọmọ ìyá rẹ̀ ló ṣe báyìí, gbogbo wọn pátápátá ló wà respectful. So àwòkọ́ṣe yẹn ti wá látara bàbá àti ìyá. Ọlọ́run á dẹ̀ máa dúró tì wọ́n.
Àdúrà wo lẹ lè ṣe fún màmá fúnra wọn gan?
Àdúrà tí máa ṣe fún màmí ni pé wọ́n á túbọ̀ pẹ́ jù báyìí lọ. Wọn ò dẹ̀ ní fàárẹ̀ ló gbà. Lómi iye ọdún tí wọ́n wá lè lò láyé, wọn ní mọ sàárè àwọn àtàjà àwọn ọmọ ò ní kú lójú ẹ̀mí wọn, ọmọ á túbọ̀ ṣògo lójú ẹ̀mí wọn.
Ẹ ṣe púpọ̀, ẹ máa dárúkọ.
Orúkọ mi ni Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà Ẹ̀rí Jésù. God bless you, sir.
Ẹ fẹ́ jókòó. A kú dédé àsìkò yìí. Báwo ni ẹ ṣe jẹ́ gan nírú ìjókòó yìí? Ẹ má bínú fún ìbéèrè yẹn.
Orúkọ mi ni Assistant Venerable Supreme Evangelist Emmanuel Ajose. Mo jẹ́ ìkan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó ń tẹ̀lé màmá, pàtàkì jùlọ ìkan nínú àwọn wòlíì tí a máa ń gbàdúrà fún màmá, tí màmá sì ní ìgbàgbọ́ sí ìpè wọn.
Kódà irú wíwà níyìí, wíwà níbí lónìí tí ẹ wà níbí, kí ni àwọn nǹkan tí ẹ lè sọ nípa bàbá nígbà yẹn wọn?
Tẹ́ bá wo remembrance là ń ṣe yìí, 40 years remembrance là ń ṣe. Irú àwa wọ̀nyí àṣekéré àti pàápàá ní àwọn àkókò yẹn àti ìmọ̀ màmá Ṣùgbọ́n nínú ìtàn tí màmá máa ń sọ fún wa, ọkọ wọn jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn wọn, tó dẹ̀ fẹ́ràn àwọn ọmọ wọn. Màmá sọ fún mi pàtàkì pé orúkọ tí wọ́n ń lò lénìí, Rainbow tí wọ́n ń lò yìí, pé ọkọ wọn, ìyẹn Àyànfẹ́mi tí à ń ṣe remembrance lénìí, àwọn ló ní orúkọ yẹn, àwọn ló ní Òṣùmàrè Theatre Group. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n kú tán ni àwọn ò jẹ́ kí group yẹn, wọn ò jẹ́ kó kú, ni wọ́n wá ń gbé. So wọ́n jẹ́ kí n mọ̀ wípé gbogbo òkìkí tí wọ́n ní lénìí, gbogbo orúkọ tí wọ́n ní lénìí, ọkọ wọn, ìyẹn Àyànfẹ́mi, ẹni tí a ń ṣe remembrance lénìí, àwọn ló jẹ́ kí wọ́n ní.
Ẹ màmá wọ́n ti fi ìtàn balẹ̀. Bàbá ní káwọ́ pẹ̀lú nínú àwọn àlàyé ọ̀rọ̀ yìí, àdúrà wo lẹ lè ṣe fún màmá? Àdúrà wo lẹ lè ṣe fún màmá?
Ojoojúmọ́ ni à ń ṣàdúrà fún màmá. Irú lẹ́ni nígbà tí mo sọ̀rọ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó fi ọdún kó fi kún ọdún ayé wọn, kó fi ọjọ́ kó fi kún ọjọ́ wọn, kó fún wọn ní àlàáfíà, kó fún wọn ní ẹ̀mí gígùn àti pàápàá iṣẹ́ ìránṣẹ́, torí kì í ṣe tíátà nìkan ni màmá ṣe, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Iṣẹ́ ìránṣẹ́ wọn kó máa gbèrú. Bí wọ́n ṣe ní òkìkí àtorúkọ nínú ẹgbẹ́ tíátà, bẹ́ẹ̀ náà ní nínú iṣẹ́ ìránṣẹ́, kí wọ́n ní òkìkí àtorúkọ àti àṣẹlékè ní ìjọba Ọlọ́run. Ká má fi wọ́n ṣe àwátì, nítorí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ràn àwọn èèyàn lọ́wọ́, wọ́n ràn opó lọ́wọ́, wọ́n ràn àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n sì ń kọ́ ìjọ fún àwọn ènìyàn. Kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn.
Ẹ gba àwọn ọmọ náà ní àmọ̀ràn.
Àmọ̀ràn tí màá gba àwọn ọmọ àti gbogbo ènìyàn tó wò wá ni wípé ẹ jẹ́ ká kọ́ ìwà àti ìṣe látara Màmá Rainbow. Màmá Rainbow jẹ́ ẹni tó kó àwọn èèyàn mọ́ra. Tẹ́ bá wo bíbá ilé ni, ẹ rí àwọn ọlọ́jọ́ kọ̀ọ̀kan ènìyàn, àwọn ẹgbẹ́ tíátà, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ènìyàn, àwọn opó, bí ó tilẹ̀ jẹ́ pé wọn ò pè wọ́n, wọ́n wá, nítorí pé ìgbà gbogbo ni wọ́n wá gba oúnjẹ lọ́wọ́ màmá. Lénìí wọ́n tún wá. Màmá ò dẹ̀ ta wọ́n nù, kò lé wọn dànù, kò sọ wípé kì í ṣe opó lòún fún lóúnjẹ, kó lé wọn dànù. Màmá jẹ́ ẹni tó kó èèyàn mọ́ra. Mo wá gba àwọn ọmọ wọn níyànjú àti gbogbo ènìyàn pé àwọn náà máa ṣe kọ́ emulate ìwà tí màmá hù yìí. Ohun tí màá sọ fún wọn.
Ẹ ṣe púpọ̀, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Assistant Venerable Superior Evangelist Emmanuel Ajose.
Ẹ ṣe púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Sir Honourable Sir Ọláwálé Òkúnníyì, tí gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀sọ́jì.
Ẹ ṣe pọ̀ sàkẹ́ pẹ́ fún àwọn. Ìjókòó níbí lónìí, a mọ̀ wípé ẹ wà tímọ́tímọ́ pẹ̀lú màmá, ìyẹn màmá wa, Màmá Rainbow, láti sì tún wá ṣe ètò ìrántí, ìyẹn remembrance fún bàbá lẹ́yìn 40 ọdún tí wọ́n ti jáde láyé. A fẹ́ láti bèrè pé bàbá, kí ni nǹkan tẹ́ lè sọ nípa ìgbésí ayé wọn?
Ẹ bá ti ń wo ìgbésí ayé àǹtí mi, Ìyá Rainbow, àti rí bàbá bákan náà ní ìgbésí ayé wọn. Wọ́n fààyàn mọ́ra, wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n sin Ọlọ́run, wọ́n dẹ̀ fi ẹsẹ̀ àwọn ọmọ ní ìlànà Ọlọ́run àti máa wà rere. Wọ́n mọ àwọn, wọ́n fẹ́ àwọn ọmọdé, wọ́n dẹ̀ ń tọ́ wọn dáadáa. Tí wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n kó èèyàn mọ́ra, wọ́n dẹ̀ ní èrò Ọlọ́run.
Ẹ ṣeun. Bákan náà, màmá, bàbá wọn ní báwo wọ́n ti fi àwòkọ́ṣe lélẹ̀ gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ wípé òun ló wà lára ìdí lọ́pọ̀lọpọ̀ náà fi sùn àwọn nínú lónìí tí wọ́n pàápàá ẹ̀yìn náà tẹ wà nínú ìlú báyìí. Ó máa wù wá kí ẹ ṣe àdúrà fún màmá nínú àsìkò yìí. Àdúrà wo ló wà lọ́kàn yín láti ṣe fún wọn?
Àdúrà tó wà lọ́kàn mi ni pé wọ́n á pẹ́ fún wa gẹ́gẹ́ bí aṣáájú fún wa, wọ́n á tọ́ wa pé wọ́n á dẹ̀ jẹ́ wọn mọ́, wọ́n á dẹ̀ jẹ́ lọ́wọ́ orí àwa náà, wọ́n á dẹ̀ ìlú sì máa mọ̀ wọ́n ju eléyìí lọ, òkìkí wọ́n dẹ̀ máa pọ̀ lágbára Ọlọ́run lórúkọ Jésù.
Ẹ wá bá fi ọ̀rọ̀ àmọ̀ràn àti àdúrà fún àwọn ọmọ náà.
Àmọ̀ràn fún àwọn ọmọ ni pé wọ́n máa kúrò ní orí ìgbésẹ̀ àti ìpele tí màmá ti fi wọ́n lé, wọ́n má yẹ kúrò ní ìlànà àti ìbẹ̀rù Ọlọ́run àti sísin Ọlọ́run. Wọ́n lẹ̀ tẹra mọ́ iṣẹ́ ọwọ́ wọn, wọ́n má wòye tí ayé ń ṣe. Honourable Sir Ọláwálé Ògúnníyì.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Yomi Akíndélé.
Ẹ ṣeun. Nírú ìjókòó báyìí, a mọ̀ wípé ẹ jẹ́ ẹni tó ọ̀kan lára àwọn tó máa súnmọ́ màmá dáadáa. Tí ẹ fi wà nírú ìjókòó yìí, kí ni ẹ lè sọ nípa màmá àti ọkọ wọn tí à ń ṣe ìrántí wọn, 40 ọdún wọn lónìí?
Actually, I'm not too close to Mama, but I'm an editor. Mo máa ń edit movies tó bá wà ní ẹ̀ dáadáa. And that is wọ́n ṣe remembrance wọn, mi ò mọ̀ wọ́n. But when we talk about Mama, she's a good mother and she's a role model. In fact, tí gbogbo àwọn obìnrin bá lè dàbí wọn, ayé yìí máa dáa, because aside from acting, some of the time tó bá invite wọn sí maybe radio, I always listen to her. The way she talks, in fact, wọ́n máa ń jẹ́ kí gbogbo nǹkan calm tí bá gbọ́rọ̀ wọn. She's a good mother. She's a good mother.
Ẹ ṣe, ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Yomi Akíndélé.
Àwọn bàbá mi rántí wọ́n pẹ̀lú.
Ọmọ orífẹ̀kẹ̀ ńlá fẹ̀kẹ̀.
Nílé Kétu. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀rífọ́láké ẹ̀ẹ́dọ́kọ̀ ẹ̀ẹ́dọ́kọ̀ ọ̀gbọ̀nà kọjá pé ẹgbẹ́ òwò ẹgbẹ́ àyà fẹ́mi lọ́wọ́ ọ̀tún Olúwa rẹ̀ wọ́n ń bẹ lọ́rùn o ẹ̀dọ́ láàdì pọ̀ ọba kòtò wọ́n ń bẹ lọ́rùn o ẹ̀dọ́ láàdì pọ̀ bàbá mi o bàbá mi wọ́n ń bẹ lọ́rùn o èyí tó kù bọ̀ ẹ̀ṣẹ̀ wà ẹ̀yà ìdílé lọ́dún wọn.
Ṣé níbí tó lè prominent níbí báyìí? Àṣetá tó lè prominent yẹn.
Yes, sir.
Sorry. Àṣekọ ni o, ó yá kó. Ó yá, ó yá kó àṣekọ.
Gbogbo wa la wá síbí láti wá ṣe ayẹyẹ. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ti bí wa nígbà tí bàbá jáde láyé. Bóyá ti wà lọ́mọ ọdún kan àbọ̀ ọdún 2. Bọ̀ ipe mo ní opportunity láti wá síbí lénìí láti wá celebrate bàbá tó ti jáde láti 40 years ago. Is huge. Inú mi dùn láti wà ń bí. Fine, àwọn èèyàn wa wọn ọ̀pọ̀ tó wà ń bí. Bọ̀ inú mi dùn láti wà ń bí sẹ̀. Ẹ tó jẹ́ kí n wà ń bí lẹ́nu.
Ẹni bá ti gbèsè bàbá lọ báyìí, àwọn kan ní láti bẹ̀rẹ̀ báyìí.
Inú mi dùn láti wà ń bí. Ẹ́ bèèrè lọ́wọ́ àwọn èèyàn pẹ̀lú wọn mọ orúkọ mi. Orúkọ mi ò yí padà, Kẹ́mi Kóredé. Ọmọ tí Ọlọ́run rí pé ó ti jìyà, Ọlọ́run wá gbọ́lá fún un. Àwọn òkú rẹ̀ bá ẹ̀jẹ̀ kọ́rọ́
Ẹlẹ́wọ̀n ló kù kọjá.
Inú mi dùn láti wà bí lẹ́nìí torí pé kí ni bàbá ta wá ṣe 40 years remembrance night. Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí. Mi ò rò pé bóyá ìyá mi ti dé tàbí bàbá mi wọ́n ti dé kó pàtó kú. Wọ́n pè mí náà tí wàá darapọ̀ mọ́ òṣèré orí ìtàgé.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọpẹ́ ní Bẹ́ẹ̀ ni, torí ìlànà tó filẹ̀ báyìí ní gbogbo wa ń tọ̀.
Torí ìlànà tó fílẹ̀ ní gbogbo àyè ń tọ̀.
Ọlọ́run ó dẹ̀ bá wa tún tẹ́ wọn sáfẹ́fẹ́ rere jù báyìí lọ. Kí màmá tó jẹ́ ìyàwó wọn, káwọn náà kán pẹ́ fún wa, kán sì wá jìnnà, kán sì wá jìnnà, torí pé kí ni bí mo ṣe ń wọ àwọn pictures tí wọ́n kólẹ̀ lẹ́yìn, gbogbo àwọn bàbá yẹn náà wà mí, àwọn bàbá àgbàlagbà, àwọn old school, àwọn bàbá gidi, bàbá tó jẹ́ pé Bàbá bàbá wa, àwọn tó jẹ́ pé ó ti dàgbà tẹ́lẹ̀, old school pictures tí mo rí lásán, ẹ wò ó, because àwọn kan náà ṣì ń bọ̀ lẹ́yìn tàwa náà tó ẹ ká ṣe rere, lórí rere tí bàbá ṣe àti rere tí màmá ṣe ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá wà mí lẹ́nu.
bàbá bàbá wa.
Àìmọye àwọn tó yẹ pé mo ń rí nínú movie kó tó di pé mo jọ ìmọ̀ rí wọn bí lẹ́nu tí mi ò rí wọn rí lẹ́pẹ́ nínú movie mo ti rí nígbà tí mo wà ní kékeré tí mo ń wo Àrélù, Ológbòjì Ìgọ̀lọ̀, Fọ́pọ̀mọ́yọ̀, ẹ̀hún kí lórúkọ movie yìí o?
Ó pọ̀ díẹ̀.
Àwọn movie top scene, oríṣiríṣi movies lẹ́pẹ́ mò ń wò, mo rí àwọn bàbá yẹn bí lẹ́nu tí mi ò rí rí láyé mi, àtàwọn màmá tí mi ò rí wọn rí. Inú mi dùn láti wá bí, inú mi dùn láti ti rí wọn. So I'm happy to be here today. Inú mi dùn. So kọ́lọ́mbà túbọ̀ tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere, kí àwa tó kù náà ká pẹ́ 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 pẹ́, because tó bá yá náà ìmọ̀ ṣerú eléyìí fáwa náà.
Ọjọ́ bá ti ẹ̀sìn lágbọ́n náà.
Ọdún máa wá jì.
Ìwà tó bá wá wù lọ́wọ́ máa ròyìn. Lọ́wọ́ bá lọ tán. Torí bàbá yìí, gbogbo ẹgbẹ́ tó wà nínú sọ̀rọ̀ wọn dáadáa. Ọlọ́run wà pẹ̀lú ojú báyìí. Ọlọ́run ló dára náà. Àní kúkú àwọn kú, àní kúkú òjijì. God bless us.
Amen.
Ọlọ́run.
Ẹ o, ẹ̀yin lẹ ṣe jù o, torí nínú.
Ọ̀kan nínú ọmọ olóògbé náà ò ṣàì sọ̀rọ̀ tí wọ́n sì sọ̀rọ̀ rẹ̀ nípa bàbá wọn. Bákan náà, onírúurú àwọn ènìyàn tó sún mọ́ bàbá ọ̀hún nígbà ayé ẹ̀, ìyẹn Bàbá Òṣùmàrè, ló sọ̀rọ̀ níbi ètò ìrántí ikú bàbá.
Èyí ló wáyé ní ilé Ìyá Rainbow tá a mọ̀ sí Mama Rainbow, tó sì jẹ́ wípé wọ́n fi ń ṣe ìrántí ikú ọkọ wọn ni tó kú lógójì ọdún sẹ́yìn. Àwọn onítìátà wọn ò ṣàìṣeré ìdánilárayá tó ń ti àwọn eré akọ́nilẹ́kọ̀ọ́ ní ti ìgbé àṣà wa lárugẹ láti lè fi ṣe kóríyá fún gbogbo àwọn ènìyàn tó wá síbi ètò ìrántí ikú bàbá Òṣùmàrè, eléyìí tó jẹ́ ọkọ Mama Rainbow tó jáde láyé lógójì ọdún sẹ́yìn. Ìmúra wọn àtàwọn ojú tẹ̀ ń wò yìí ló ń ṣàfihàn ara àwọn òṣèré ilé wa tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ gbé àṣà àti ìṣe wa lárugẹ. Wọ́n mú wa rántí àwọn ohun àtẹ̀yìnwá tó ti ń ṣẹlẹ̀ bó ṣe máa ń rí gan ní ayé àtijọ́ nígbà tí wọ́n bá ń lọ sójú ogun, ìmúra wọn láàrin ìlú gẹ́gẹ́ bí olóyè àtàwọn ìmúra míì. Tèmi tí ń tòótọ́, akínkanjú iṣẹ́ ó ní wọ́n ṣe o, ẹni tó bá sì wà níbẹ̀ ló lè ròyìn. Ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún kẹ́yìn náà ó lè rí i délẹ̀délẹ̀ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Kí ló dé tẹ ọ?
Ẹnì kan kì í sọ̀rọ̀ gidi sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀. Èmi. Ẹ̀gbẹ́ ọdẹ àjèjì, ọdẹ àjèjì lásán lásán, ọdẹ tí ìpinnu ti gbà yìí. Owó bá mi ní bùbá mi, ó sì bá mi lọ́mọ. Ẹ kò sí wàhálà, ẹni ó bá ti gbọ́ máa ti lẹ́yìn. Ó ti di dandan fẹ́lẹ́ gbà pọ̀ fún. Ẹni ó bá sọ̀rọ̀ ní ìgbàlajà. Ẹ kò bá ní dandan. Wọ́n rí ìjà olúwẹ̀rí. Bẹ́ẹ̀ ni, èmi ní ẹni kúrúkúrú wa bí ọwọ́ ọ̀sọ́ bí ọwọ́ ọ̀sọ̀rọ̀ mo ní májèlé kú méjì lápò bàbá. Èmi tí mo dẹnu gbọ́, mo ní mo dẹnu gbọ́, bẹ́ẹ̀ ni mo dẹnu gbọ́, wọ́n gbọ́ àwọn ọmọ tí ń bẹ lọ́kẹ̀kẹ̀. Wọ́n bẹ̀ kúlẹ̀ mi ṣèpàdé. Mo dẹ̀ rí jẹjẹ, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, jẹjẹ, jẹjẹ ní gbogbo ilẹ̀ kílẹ̀. Àwọn obìnrin àjẹjọ wà lọ́pọ̀lọpọ̀ ní bẹ́ẹ̀ lẹ́gbẹ́ máa lọ. Ẹgbẹ́ ìgbàgede kan ìjà ọ̀lẹ́yìn ẹgbẹ́ kiri ìlú kiri lọ́kùnrin àjèjì ni wọ́n bá mi.
Director.
Kò sí wàhálà. Ẹni ọmọ ní bí là á ṣe. Òun là á ṣe ọ́. Ajẹ́pẹ́kú ẹ̀mí rábì àtú.
Okay.
Mo fẹ́ ra ìgbéjáde. Owó náà lọ sórí mú pa. Owó yẹn máa wá kàn. Owó yẹn ní jáde. Ìjà èmi rábì àtú. Kò ní wà. Ọwọ́ akẹ́kọ̀ọ́ ti sàkóyà. Ní ọwọ́ kan. Ẹ sọ fún lórí gbogbo ní ẹ̀rọ. Ìjà èmi rábì àtú.
Ṣé ò sí? Ẹ dákun táìsì.
Ọdẹ ó sì pa àwọn ọmọ òun, kò sì wọ́n dẹ̀ òun o. Ó sì ti pàrọ̀ kọ̀ọ̀rọ̀ ṣáájú Olúwa pé òun ó ṣe wọ́n.
Lẹ́yìn olóde ìdí rẹ̀ ní kábíyèsí kan káwádìí kan ó ní ká wá sọ́dọ̀ rẹ̀ bóyá kò pé pé ó ṣe é lójú fìlú nítorí ọdẹ kan ṣọlá nínú ìlú wa, bóyá wọ̀ ni bóyá wọ̀ kò la wá béèrè.
Ẹ dákun ẹ̀yin olóyè, ẹ má bínú o. Tí mo bá gbọ́rọ̀ yẹn dáadáa, Rábì á dùn pé àwọn ọdẹ kan pa ń lọ́mọ. Owó tọ́ ni o. Bẹ́ẹ̀ mo rántí wípé nígbà tí mo wọlé lọ, mo rí kọjá ládùúgbò. Mo bá rí ọmọ mi sínú òun méjì. Ó bá sọ pé kò bí tí wọ́n gbè gbà. Lèmi bá sì ṣe mo ṣèṣì pa wọ́n.
Èèyàn lẹ́ranko.
Ẹ máa wá wò ó. Àwọn ẹranko tí mo pa lọ́jọ́ náà ti mọ̀. Ó ní ò jẹ́ rántí wípé mo pààyàn mọ́.
Ogun ti dé.
Rábì àtún àwọn àjà yóò sì mọ ọjà kò ní wà.
Rábì àtún níwájú àwọn ọ̀tá mi.
Àti ta ni?
Ẹ̀wọ̀n tó bá níbẹ̀, èmi ò wá jẹ́ kí Rábì àtún ọmọ wípé ọkùnrin ní mi ọkùnrin sì làdá mi. Bẹ́ẹ̀ni, èmi ọmọ owó mẹ́fọ̀ ọmọ agbọ́gbọ́mọjà. Èmi ọmọ ọlọ́jà ọjà ọmọ ẹlẹ́rẹ̀ sáà òfin tó kọ sí ọmọ ẹ wò ó tó
Yóò jẹ́ ọ̀run.
Stop it.
Ó ní kẹ́nikẹ́ni má ṣe súnmọ́ hẹ́rẹ́hẹ́rẹ́ hẹ́rẹ́ ara òun. Àti àwọn ológbò dúdú ẹ̀ṣẹ̀ tí ń ṣọjà wọn lọ. Wọ́n ní kò ní bẹ́ẹ̀. Ó ní lẹ́nu. Wọ́n lọ́mọ wọn kọ ikú lójú ọwọ́. Bẹ́ẹ̀ni, ọmọ ẹsẹ̀ kọ ikú lójú ẹsẹ̀. Àwọn ọkọ wọn hírò kọ àrẹ má bọ̀. Àwọn àdá wọn hírò kọ àrẹ má bọ̀. Bágbà lábá rẹ gbọ́dọ̀ jù nílé kọ̀ọ̀kan yẹn. Àwọn ti dọ́lọ́gbò dúdú ẹ̀ṣẹ̀. Bọ̀rọ̀ lálọ́. Bọ̀rọ̀ lálọ́. Ogun ti yà. Wọ́n ọbí mi, èmi tí wọ́n pè sí ọ, wọ́n sì jù lọ́dọ̀ kí n lọ tẹ̀lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wọ́n náà máa sọ wọn. Ìgbà kan ọ̀rọ̀.
Ọmọ ẹni lọ́dún tó ní gbogbo ẹ̀dùn. Ikú tí mi pa ikú mi sí báyìí ní ìsòkò. Wọ́n ẹ̀kú ní ní ọ̀rọ̀. Tí babalábà rẹ bá wà lẹ́kùn sọ́fàyà. Títí tó kù tó ń bẹ̀rẹ̀. Wọ́n dà nígbà tó dà lẹ́yìn wọn. Èmi mò ń sọ̀rọ̀ tó ọmọ tó dá òun dàgbà. Ìwọ. Ìmọ̀ náà kan. Ìmọ̀ náà kan. Ìmọ̀ náà kan. Ilẹ̀ mọ̀pẹ̀, ilẹ̀ mọ̀pẹ̀, ilẹ̀ mọ̀pẹ̀, ilẹ̀ lọ́mọ̀tẹ̀kẹ́, àtẹ̀kẹ́ lọ́mọlọ́gẹ̀gẹ̀, ọlọ́gẹ̀gẹ̀ lọ́mọlọ́tùkú, ọlọ́tùkú lọ́mọ ọ̀fẹ́, àwọn ọmọ tó bá sọ̀rọ̀.
Bó ṣe tóbi bó ṣe tóbi yẹ.
Ọba jẹ́ kó kì í lọ. Ìfẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀. Bó o bá lè dáhùn, á jẹ́ kó o yege. Àmọ́ bó o bá dáhùn, ó fi kú ṣèbàjẹ́. Àmọ́ kí n tó bí ọ, bóyá yóò. Ìjọ ọba tó bẹ̀ lọ́wọ́.
Ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn.
Rábìátù, Rábìátù, wọ́n ti fojú kàn mí lónìí. Wọ́n ti fojú kàn mí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti fojú kàn mí lónìí. Ó ti fojú kàn mí. Bẹ́ẹ̀ni, Rábìátù, ó yá wá pàtó ọwọ́ rẹ̀.
Ìjọ́kíjọ́ máa ní lọ. Ìdí fújì ní ìwé ẹ̀fẹ́ tiẹ̀. Àgbẹ̀ yìí kọ́ ní ibi kan dalẹ̀. Akọ aláǹtakùn ọ̀sẹ̀ méjì. Gbogbo àtẹ́jọ́ ọ̀gbọ́dọ̀ wọlé padà sí alẹ́ wáyé.
Wọ́n ní wọ́n fi wọ́n. Ìwọ àlùkò ní ti sọ̀rọ̀.
Ẹ lè gba bíbá.
Ọ̀tọ̀tọ̀ bá jẹ̀bà, ọ̀tọ̀tọ̀ bá jẹ̀bà, ọ̀tọ̀tọ̀ bá jẹ̀bà. Ọ̀tọ̀tọ̀ bá jẹ̀bà. Ìwọ Rábìátù, àbọ̀ ń sin.
Omi pakítí, omi mọ́lẹ̀ lórí, ọ̀nà pakítí, ó pakítí, ọmọ mi lórí, pàdé òní ohun ọ̀nà, ọ̀gbìn nínú mẹ́rin ọ̀gá.
Ikú yòó.
Ó dùn. Ó dùn.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ti pẹ́ lọ́mọ. Mo pàtẹ náà. Ṣé ọwọ́ mi eléyìí? Bọ̀wá ń bá mi jà tẹ́lẹ̀. Mo dákùnrin mo ṣe tọ́ wà.
Wọ́n bá wá rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀. Ọdẹ. Ọ̀pẹ́lú rẹ̀ ní tèmi. Ọ̀pẹ́ tèmi ní tiẹ̀. Kí ẹ̀dá pàjọ́.
Kí la wá gbà mí jà? Àwọn ọmọ tó kúnlẹ̀ ọmọbìnrin yìí ti nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni, ìfẹ́ mi ti bẹ lọ́kùnrin. Ẹ̀yin tó bá ti fọ́ ti gbogbo lọ. Kẹ́rẹ́, alábìá tù, lábìá tù, ṣé pàtí wíńdí o ti nífẹ̀ẹ́ mi náà? Ìfẹ́ mi ti bẹ́ẹ̀ lò rẹ̀. Ẹ ṣeun, ó yọ ìdìbò. Kí o fẹ́?
Mo ní èdè ti ṣe dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Mo fẹ́ gbà.
Kí ló fẹ́? Ọ̀nà ọba fẹ́ kọ́ sọ fún ilé ó fún ọ.
Tí kì í bá ṣe wípé ọ̀rọ̀ ló wípé ọmọ rẹ kú, àní ọmọ rẹ kú rẹ lónìí. Àmọ́ kò sí bí ó ṣe lele tó.
Orí rẹ̀ burú. Àyà mi bá mi sọ̀rọ̀.
Kò sí bí ó ṣe lele tó. Tí adìẹ òkòkò tí ò ní fi ẹnu fa yín ọ̀rọ̀ náà. Ọdẹ mo sì ọ́ lálejò ọ̀rẹ́ ìjọba. Bẹ́ẹ̀ni.
Ẹ mà gbà mí kẹ́ o. Lábẹ́ àtún máa lọ́wọ́ ọ̀sẹ̀ mi lálejò. Má ṣe lálejò. Kí ìmọ̀ bẹ̀rẹ̀ tẹ̀. Kí ìmọ̀ bẹ̀rẹ̀ tẹ̀. Àwọn ọmọ yìí máa gbé nǹkan àlejò wá lọ. Ọmọ kò lẹ́mu. Kí n bẹ́ẹ̀ lọ́rọ̀. Ìwọ náà mú eléyìí ibú ọmọ yìí o.
Ayé o!
Ọ̀pá sọ́dẹ̀, ọ̀sọ́dẹ̀, sílẹ̀, sílẹ̀.
Ayé o!
Obìnrin rẹwà lóbìnrin rọ́kọ́tọ́ bí ọ̀gá. Olóríire ní àpẹ́ òun ẹni rẹ̀ àwọn akẹ́sí ayọ̀ nínú rẹ̀. Àyẹ̀wò láwọn ẹ̀yà yòókù nìyẹn ọmọ pátá ní jẹ́jẹ́ tiẹ̀ láàyè kó wá lọ. Ọmọ àgbọ̀dọ̀ gbọ́dọ̀ pẹ̀lú lọ. Ọmọ ẹlẹ́kọ̀ọ́ sùn mìíràn nínú kan ti yé ṣe lórí ire tó lọ́wọ́ ṣe wà lórí rẹ̀. Àwọn oníṣẹ́ lọ́sẹ̀ mi rẹ̀. Aṣíwájú bàbá làwọn tó lọ lẹ́yìn. Ọmọ wọn láwọn lọkọ̀ sábà ọ̀gá nìkan. Ikú tí wọ́n máa fi lọ́kọ́ o. Ikú máa fi láti rí ọ̀rọ̀ ikú máa lọ́kọ́.
Now here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, Ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon